Ojúde Ọba jẹ́ ọdún kan pàtàkì tó kó gbogbo ọmọ Ìjẹ̀bú nílé lóko lẹ́yìn odi papọ̀, ní èyí tó máa ń wáyé ní ọjọ́ kẹta tí wọ́n bá ṣe ọdún Iléyá tán. Àrà ọ̀tọ̀ ní ọdún Ojúde Ọba ti ọdún 2025 yìí jẹ́, pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ìpàdé oníròyìn níbi tí wọ́n ti sọ àwọn àlàkalẹ̀ àti àkóónú ètò gbogbo tó wà nílẹ̀ fún ayẹyẹ ti ọdún yìí. Ọ̀nà ògbẹ́sẹ̀ ní ọjọ́ ọdún Ojúde Ọba tó wáyé ní ọjọ́ Àìkú, níbi tí gbàgede tó wà níwájú ààfin Àwùjalẹ̀ Ọba Síkírù Adétọ̀nà ti kún fún oríṣiríṣi àwọn ìlúmọ̀ọ́ká ènìyàn láti orílẹ̀-èdè yìí àti òkè òkun. Oríṣiríṣi aṣọ là ń rí lára alágẹmọ ní bí àwọn ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú ṣe múra pẹ̀lú ẹ̀ṣọ́ ní tòkè tilẹ̀ pẹ̀lú oríṣiríṣi ẹ̀ṣọ́ lára. Pẹ̀lú tìlùtìfọn ni àwọn ará ìlú àti àlejò tó pèsè síbi ayẹyẹ náà fi kí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti mínísítà fún ọ̀rọ̀ àṣà arábìnrin Musawa káàbọ̀ pé máa wọlé máa rọra. Ṣé wọ́n ní oríṣiríṣi ọbẹ̀ là ń rí lọ́jọ́ ikú erin, àwọn ẹlẹ́ṣin lọ́kùnrin àti lóbìnrin fi ẹṣin gígùn dábìrà níbi ayẹyẹ náà. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ lóríṣiríṣi ló ṣe kára-ó-le sí ọ̀dọ̀ Àwùjalẹ̀, ẹni tí olórí rẹ̀ Kẹ́mi Adétọ̀nà ṣojú fún.
Ẹ mo kí ibà ẹni o, ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀ ẹ, adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ adókìní lọ́wọ́ o, ẹ túbọ̀ pẹ́ fún wa o.
Mo kí kábíyèsí ọba wa, Ọba Síkírù Adétọ̀nà, pé a kú ọdún èní o, pé kábíyèsí apẹ́pẹ́pẹ́pẹ́ o.
Àgbà yín tiẹ̀ ti pẹ́ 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 pẹ́, ẹ máa tún pẹ́ jù báyìí lọ, 100 years lágbára Èdùmàrè ṣáàjọ máa ṣe o.
Oríṣiríṣi àwọn ìpàtẹ iléeṣẹ́ náà ló farahàn pẹ̀lú ọjà tí wọ́n ń tà, tí ìlù àti orin sì ń lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Ṣùgbọ́n tó bá Àwùjalẹ̀ o, ọba Adétọ̀nà kádé pẹ́ lórí o, Ìjẹ̀bú Òde òní bàjẹ́.
Lára ohun tó tún wáyé ṣáájú ọjọ́ ayẹyẹ yìí ni alẹ́ kan pẹ̀lú iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ Glo, níbi tí àwọn àgbà olórin méjì Ebenezer Obey Fábíyì, Baba Commander àti K1 Ultimate ti fi orin àti ìlù tó dánmọ́rán dá àwọn ènìyàn lárayá.
Ọmọ Síkírù Káyọ̀dé Káyọ̀dé Adétọ̀nà tó tó ọba tó tó kábíyèsí ọba, kábíyèsí ọba lójúde ọba.
Ní àkótán, Ojúde Ọba tọdún yìí ló ṣàfihàn àṣà àjogúnbá àwọn ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú àti ti gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Láti Ìjẹ̀bú Òde, Agboola Elúfowójù ló ń jábọ̀.
Rere n'Ìjẹ̀bú ṣe o.